Alákọ̀ọ́rí, alákọ̀ọ́kọ́, ṣó máa fẹ́ mi, ṣó máa látàn, tí n bá pè wá, ṣó máa kakọ́, ṣé mo máa ní problem pẹ̀lú boys? Tabajà ká padà, má sá lọ Canada. If I travel today, kí n máa bá ẹ lábàbà. Àmì man, àmà àmì man, àmì man, àmà brother man, ò lè ní problem. Ah, baby, ṣó wà pa ó, ṣó nídìí mi kí n kọ́ lọ. Mo láyé ló máa jẹ kú, irú eléyìí ó máa ní problem. Kọ́ melanin popping, baby mi ṣó níta. Baby sọ́jà give you fita, onídùúníjà ọ̀rẹ́, owó rúru dábúdábà. Ṣó ní capital business, ṣó ní character dickiness. Can you wake up around 4:30 to make breakfast?